Ó yá, ẹ bá wa dáhùn ìbéèrè yìí. Ayé wo ló jìnnà jù sí oòrùn nínú sàkání oòrùn wa? Ẹ tún wá nǹkan fìdílé bí a ṣe ń tẹ̀síwájú nínú apá kẹtàlá yìí lórí ìrìnkèrindò wa nínú àgbáńlá ayé. Ní báyìí, ẹ bá wa ká lọ sí orí ayé tí a mọ orúkọ rẹ̀ sí Neptune. Neptune ni ó súnmọ́ oòrùn sí kẹjọ. Neptune yìí kan náà ni ó jìnnà sí oòrùn jù nínú gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa. Òótọ́ ni pé àwọn abara òfurufú kan wà bíi Pluto tí àwọn tún jìnnà ju Neptune lọ, ṣùgbọ́n àwọn abara òfurufú yìí kì í ṣe ayé, àràrá ayé ni wọ́n. Ìgbóná tó wọ́pọ̀ jù lórí Neptune jẹ́ Sẹ́síọ̀sì 210, wákàtí 16 lórílẹ̀ ayé wa yìí ní ọjọ́ kan lórí Neptune. A ó kà bí ọdún 95 lórílẹ̀ ayé kí ọdún kan tó pé lórí rẹ̀. Bá a bá fojú àyípo wò ó, Neptune ló tóbi sí kẹrin nínú sàkání oòrùn wa. Yóò tó 67 ilé ayé tí à ń gbé orí rẹ̀ yìí tí yóò parapọ̀ kí a tó lè mú Neptune ẹyọ kan jáde. Gẹ́gẹ́ bí Uranọ́ọ̀sì, Neptune jẹ́ ayé ràbàtà oníyìnyín. Àwọn ayé ràbàtà mẹ́rin ló wà ní sàkání oòrùn wa. Àwọn ayé ràbàtà yìí ni Jupiter, Saturn, Uranọ́ọ̀sì àti Neptune. Neptune ló kéré jù láàárín àwọn ayé wọ̀nyí. Gẹ́gẹ́ bí àwọn ayé ràbàtà yòókù, Neptune kò ní orílẹ̀ kankan tí ènìyàn lè dúró lé lórí. Alagbalúgbú gáàsì ló yí orí rẹ̀ po. Gẹ́gẹ́ bí àwọn ayé ràbàtà yòókù, Neptune náà ní àwọn òrùka. Àwọn òrùka mẹ́fà gbòógì ló pagbo yí i ká. Bákan náà, 14 ni àwọn òṣùpá tí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti fi ìdí wọn múlẹ̀ pé wọ́n ń rábàbà yípo Neptune. Gẹ́gẹ́ bí Mercury, Àgọ́àlà, Jupiter, Saturn àti Uranọ́ọ̀sì, Neptune kò lè jẹ́ ibùgbé fún àwọn ẹ̀dá abẹ̀mí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n.